Oníkó ìgbẹ́ ni wọ́n bá ẹdúpẹ́ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Kábíyèsí ni ó máa fi ṣe iṣẹ́ ọbẹ̀ rírí. Ọlọ́tọ̀ gbogbo wọn bá ẹdúpẹ́ àbẹ́tì kò máa dúpẹ́ fọlọ́run bá mi. Èèyàn Kit Abíọ́lá Honourable. Ó ń ṣe ti gómìnà gbogbo ilẹ̀ Kwara pátápátá.
Aunty Bimbo. Yeah, check now, Aunty Bimbo. Yeah, now. Yeah, it's vibes. Yeah.
Okay. Thank you.
Ẹ pé abeg.
Ṣé ya, ṣé ya, ṣé ya, ṣé ya.
Gbogbo yìí tẹ gbé fóònù mi síwájú.